Pẹ̀lú bí ariwo bó ṣe ń wáyé tí awuyewuye tó gba orí ẹ̀rọ ayélujára lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ààfin ìlú Ọ̀yọ́ nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún lásìkò tí wọ́n fi baálẹ̀ Ọ̀nà Àká ti ìlú Ọ̀yọ́, Aláàfin Ọjọ́ Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, Olóyè Oyèdòkun Sulaimon Akínadé, lásìkò tó fi jẹ baálẹ̀ Ọ̀nà Àká. Níṣẹ́ ni àwọn tó súnmọ́ Aláàfin Ọ̀yọ́ àti àwọn ọmọ bíbí ìlú Ọ̀yọ́ pàtàkì iná mà ti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ ní ààfin Ọ̀yọ́ àti ìdí tó fi jẹ́ pé nǹkan náà ó rí bẹ́ẹ̀, èyí tí wọ́n ní kò tako àṣà ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ báwọn kan bá ṣe ń bẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà. Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí? Ó mà ní bí ìyàwó Aláàfin Ọ̀yọ́, Ayaba Ìbíwùnadé Ọ̀wọ́adé, bí ó ṣe fi baálẹ̀ Ọ̀nà Àká ní ìlú Ọ̀yọ́, ìyún Olóyè Oyèdòkun Sulaimon Akínadé, bí ó ṣe fi baálẹ̀ náà jẹ nínú ọ̀sẹ̀ tí a wà náà yìí. Nínú àwòrán tó ti lù síta lórí ẹ̀rọ ayélujára, ìní baálẹ̀ Ọ̀nà Àká Oyèdòkun Sulaimon Akínadé ni ló ti dọ̀bálẹ̀ gbalaja síwájú ìyàwó Aláàfin Ọ̀yọ́, tó sì jẹ́ pé níṣe ni olórí ìní ó ń gbé ìlẹ̀kẹ̀ sí Olóyè Oyèdòkun Sulaimon Akínadé lọ́rùn láti jẹ́ kó fìdí ẹ̀ múlẹ̀ pé òun ni baálẹ̀ agbègbè Ọ̀nà Àká ní ìlú Ọ̀yọ́ tuntun. Ṣùgbọ́n gbàrà tí àwọn àwòrán yìí tó lọ sórí ẹ̀rọ ayélujára tí ó di pé ayaba, ìyún ìyàwó Aláàfin Ọ̀yọ́, ni ló ń fi baálẹ̀ jẹ, tó wá jẹ́ pé baálẹ̀ ó ń dọ̀bálẹ̀ gbalaja síwájú ìyàwó Aláàfin Ọ̀yọ́, ìní ariwo mà ti sọ lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Níṣe ni àwọn kan jẹ́ kó di mọ̀ pé bí ẹni tó ń tẹ àṣà ilẹ̀ Yorùbá lójúmọ́lẹ̀ ó ní nǹkan tó ṣẹlẹ̀ láàfin Ọ̀yọ́ náà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé báwo ni ìyàwó ọba yóò ṣe máa gba ìdọ̀bálẹ̀ àwọn baálẹ̀ tó jẹ́ pé òní yóò máa fi baálẹ̀ jẹ wọ́n lójúṣe ọba ni, àti wípé Aláàfin Ọ̀yọ́ fún rẹ̀ ni ó yẹ kó ṣe nǹkan ọ̀hún. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti ń gbé ọ̀rọ̀ yìí kiri orí ẹ̀rọ ayélujára, níṣe ni àwọn ọmọ bíbí ìlú Ọ̀yọ́ àti àwọn tó súnmọ́ Aláàfin Ọ̀yọ́ náà máa fi ọ̀rọ̀ síta láti ṣàlàyé ní tó ṣẹlẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn tó ń sọ ọ̀rọ̀ yìí ní tí wọn bá mọ̀, ó yẹ kí wọ́n béèrè nípa ẹ̀ láti wádìí bí ọ̀rọ̀ ṣe jẹ́ ni. Wọ́n ní kò sí nǹkan tó tako àṣà nínú nǹkan tí ayaba Ìbíwùnadé tó ṣe náà. Wọ́n ní nínú àṣà ìlú Ọ̀yọ́, wọ́n ní olórí ìní ìyan àwọn ayaba, àwọn ló máa ń fi baálẹ̀, ló máa ń fi baálẹ̀ jẹ ọba ní Aláàfin Ọ̀yọ́ ni ló máa ń dádé fún un. Bẹ́ẹ̀ ni wọ́n fi àwòrán síta lásìkò tí àwọn ayaba Aláàfin àná, Ọba Lámìdí Adéyẹmí, táwọn náà fi baálẹ̀ tán fi ń jẹ, tó sì jẹ́ kó di mímọ̀ pé bá a ṣe ń ṣe ń bì kan èèwọ̀ bòmíì ni, àti pé àjíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ kì í ṣe bí ẹnì kankan. Èèyàn pé àṣà ìlú Ọ̀yọ́ ni tí ó sì yàtọ̀ rárá sí báwọn Aláàfin tó kọjá báwọn náà ṣe ń ṣe.